Kábíyèsí Elédùmarè, Olúọ̀run àtayé, ọ̀rọ̀ kékeré kan ni mo mú wá fún gbogbo ẹ̀yin lovers, viewers and friends lórí ọ̀rọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nípa awuyewuye ọ̀rọ̀ ẹ̀sìn lórí ìṣẹ̀ṣe àti àwọn mùsùlùmí in particular. Tẹ́ bá ṣàkíyèsí, ẹ rí wípé àwọn Kìrìsìtẹ́nì ò fi taratara dá sọ̀rọ̀ yẹn tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ìwọ̀nba wa tí a dá síta jẹ́ Kìrìsìtẹ́nì, àwọn ta ní Christian background, ẹ rí pé ìwọ̀nba la sọ̀rọ̀ ìjà lórí ọ̀rọ̀ yìí. Now, kí ni nǹkan tí mo fẹ́ mú jáde? Ẹ rí wípé Dr. Yinka Ayéfẹ́lẹ́, wọ́n ṣe fídíò kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó gba àkíyèsí ńlá. With your level of understanding, exposition to life and knowledge when it comes to media, tẹ́lẹ̀ fi lè gbérù nǹkan bẹ́ẹ̀ jáde, èmi believe wípé àṣìṣe ńlá ni o. Ó likely kó ti ní àwọn ènìyàn kan.